Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá kákàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò wá lákàrí àgbáyé. Ọmọlúkà yín rèé, mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, lóyún inú láṣẹ ẹbí, gbogbo yín pápátá ni mo kí. Ẹ má bínú tí n bá ń ṣe pé òsùkè, so ẹ gbà bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà ni mò ń jẹ́. Lénìí ó jẹ́ nǹkan tí ọkàn mi ń pòrùrù, ọkàn mi ń bàjẹ́, torí kí dẹ̀ ni mo rí pé ọ̀tá ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóde, à ń jagun ọ̀tá òde, à ń jagun ọ̀tá ilé. Ọkàn wa gan ò wá balẹ̀, àwa mẹ́ni a fẹ́ gbójú okùn lé, àmẹ́ni a fẹ́ fa ojú jọ. Àtilé àtòde lọ̀tá ti yí wa káàkiri, lọ̀tá ti yí wa po. Àfi kọ́lọ́run ọba kó gbà wá. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ ètò yìí, mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ máa bá mi pín, ẹ bá mi share lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ẹ máa bá mi share program yẹn. Ọmọlúkà ni mò ń jẹ́ ìyẹn fún ẹ̀yin tẹ́ ń wò mí nígbà àkọ́kọ́. Ẹ̀yin tẹ́ bá ń wò mí nínú YouTube mi, ẹ bá mi pín. Tó o bá ti subscribe sí YouTube yẹn, subscribe síbẹ̀ so that wàá lè máa rí àwọn fídíò. Wàá tẹ the bell button tó wà bẹ̀, tẹ́ kó dẹ̀ tẹ subscribe yẹn, ọ̀fẹ́ ni, kì í ṣòwò. Tẹ́ tó bá ti ń tẹ button yẹn, bá mi sọ fẹ́ni tó wà táyẹ kó yẹ pariwo. So tó bá ti tẹ button yẹn, tó dẹ̀ tẹ subscribe, ó ti parí, iṣẹ́ ti ṣe. So mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa pátápátá. Lẹ́yìn náà, ẹ̀yin tẹ́ bá ń wò wá nu Facebook náà, ẹ ṣe tó yẹ kẹ́ ṣe, bá wa tẹ̀, kẹ́ like ẹ, kó lè ṣe gidi, kó lè rìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹ́yìn wa pátápátá. Bàbá mi Honourable Túndé Ẹniọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri pátápátá, bàbá mi Aṣíwájú ní South Africa, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ fún àdúrótì yín. Mo dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òṣàwò Babádámì, akíkanjú ọmọ Yorùbá, aláàánú ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé kí ni wọ́n dúró tán, wọ́n ní kò sí kankan, wọ́n ní máa tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀, kò séwu, èsùn ajé ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀, ẹ máa like program, ẹ máa tẹ, ẹ máa tẹ, ẹ máa tẹ, kẹ máa like. Bẹ́ẹ̀ bá ṣe ń like ẹ ló ṣe máa máa rìn sí i, làwọn èèyàn ṣe máa kẹ́kọ̀ọ́ sí i. Kí n tó wọnú kúnkùndùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ẹ jẹ́ kọ́kọ́ yán kankan fún yín. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ní mo sì ń bọ̀ wá ṣe ètò lé lórí lódindi. Gbogbo ilẹ̀ wo fídíò kan tí olóyè Sunday Igboho ṣe jáde lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí, gbogbo yín lẹ wò. Ẹ wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbẹnu sí ọ̀rọ̀ yìí, fídíò yẹn dẹ̀ rìn. Ìyẹn nígbà táwọn student union tó fi wá sí kíni o, tó fi wá sí ọ̀dọ̀ olóyè, tolóyè dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní àwọn Àtíkù àtàwọn kan náà wá gbẹnu ṣoṣoṣoṣoṣo pé kí DSS kan pe olóyè Sunday Igboho. Ṣé Sunday Igboho parọ́ mọ́ yẹn pẹ́yìn olóṣèlú lẹ wà nídìí ọ̀rọ̀ ni? Ṣé ẹ̀yin fúnra yóò mọ̀ pẹ́yìn lẹ wà nídìí ọ̀ràn yìí ni? Ṣé àwa jẹ́ bébì ni àbá jẹ́ mù? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la ojú wa dáadáa, ká la etí wa, ká gbọ́rọ̀, ká la ojú, ká ríran, ká dẹ̀ fi ọpọlọ wa ká fi ṣiṣẹ́ tó yẹ ká ṣe. Sáwọn ọmọ ṣe rò pé ìdí láti ronú ni, abẹ́ rò pé ibi ẹsẹ̀ wa ní ọpọlọ wa wà? Àwọn ọmọ ìpẹ́ yìí lẹ wà nídìí ọ̀rọ̀. Ìdí táwa ṣe ń pariwo pé a lè Nàìjíríà ò kì í ṣe ìkan. Ẹni tí ó bá ti ń ṣe northerner, tí ó bá ti ń ṣe northerner, tí ò ti ń ṣe Fúlàní tàbí tí òun ṣara yín tó wá látọ̀dọ̀ yín, kò lè rí ìjọba ṣe successfully ní Nàìjíríà.
Ọjọ́ kìíní àná, nígbà tí Jonathan tó jẹ́ president Nàìjíríà, kò ní tẹ́ fojú ẹ̀ rí lórí oyè. Àwọn ọmọ tẹ́ kó nígbà tí Jonathan wà ń bẹ̀ títí dè ní àṣírí nínú wọn tó sì wà ní kóló àwọn people yìí tí wọn ò release dọ́là. Wọ́n ti fẹ́ lára wọn. Àwọn ọmọ tó ń kó ní Chibok girls, where are they? Ṣé gbogbo wọn náà release? Tẹ́ ẹ bá ti rí i pé àwọn kan wà tí wọn ò kì í ṣe àwọn northern, torí ẹ̀yin Fúlàní gbàgbọ́ pé ẹ̀yin lẹni Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ máa dìde ogun sí wọn. Bẹ́ẹ̀ ṣe dìde ogun sí Jonathan nìyẹn tẹ́ ẹ lé lọ. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ Boko Haram, tẹ́ ẹ bẹ̀rẹ̀ bandit, ẹ mọ́ra yín, ẹ mọ́ra yín náà, ẹ dẹ̀ mọ̀ ẹ́ pọ́wọ́ yín ló wà ń bẹ̀ gbogbo bó ṣe ń wó. Ṣé ara tí kò fúnra rẹ̀ tí ẹ fẹ́ gbọ́rọ̀ ni ó dẹ̀ máa gbọ́rọ̀. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo wá sọ lé ní mo mú ètò tiẹ̀ bọ̀ ní ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo fídíò, tẹ́ ẹ̀ ń pariwo, ẹ bá bẹ Sunday kó má kó yé sọ̀rọ̀ mọ́, kó yé grant interview, kó yé ṣe tibí, kó yé ṣe tọ̀hún, ẹ fọmọ Adéyẹmọ sílẹ̀, kì í ṣe baby. Èmi náà wà lára tó máa ń sọ pé olóyè kó rọra kó máa sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ti débi pé olóyè Sunday Ìgbòho Òòṣà kì í ṣọmọdé. Ó mọ ohun tó tọ́, mọ ohun tó yẹ, ó dẹ̀ mọ ohun tó sọ lẹ́nu. Kò lè séwu, ẹgbà bẹ́ẹ̀. Kàkà kọ́ ọmọ Ọlọ́run jù sí kòtò, mọ̀nàmọ́ná ojú ọ̀run ayé àṣìṣe mọ́lẹ̀ ẹni fáwọn ọmọ Ọlọ́run. Ẹ fọkànbalẹ̀, àkí à ń ṣe mùmú o, àdẹ̀ ń ṣe ọ̀dà, àmọ́ tó ń lọ, àmọ́ tó ń ṣẹlẹ̀, gbogbo wa la dẹ̀ mọ̀. Ṣùgbọ́n torí pé kí ni ìjọ ọ̀tún ọ̀tún corrupt, òsì corrupt, òní òṣèṣẹ́ ni tó lè bárajà, òní òṣèṣẹ́ sí nínú àwọn tó pera wọn ní leaders tó lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn. Torí pé kí ni àtọ̀tún àtàwọn tó jẹ́ incumbent presidency tí wọ́n ń ṣe ìjọba, wọ́n corrupt. Àwọn tó pera wọn ní kí náà máa ń pè wọ́n, opposition tó ń tako president, àwọn náà corrupt. So kò sẹ́ni tó lè bára wọn òtítọ́ ọ̀rọ̀. Òun ni gbogbo ẹ ṣe rí bó ṣe rí. Wọ́n mú òótọ́, wọ́n mọ̀ páwọn fúnra wọn ló wà nídìí ẹ̀. Eléyìí tí Àtìkù fúnra ẹ̀ tó ń ṣe ní Nàìjíríà, ó kọjá àfẹnusọ. Damages tí Àtìkù tó ti ṣe ní Nàìjíríà, ó kọjá àfẹnusọ. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ ǹlẹ́ o, ilẹ̀ Yorùbá ni mo wá. Ẹ̀yin tí ìran Yorùbá, ìran mi, ẹ̀yin ni mo wá sọ̀dọ̀ ẹ̀ lẹ́nu. Gbogbo ẹ̀yin Daddy G.O nílẹ̀ Yorùbá, Bíbélì lèmi ń kà. Ó ní ẹ gba àwọn àgbààgbà nímọ̀ràn, ẹ má ṣe bá wọn wí. Ṣùgbọ́n dàbẹ́ nípa àmọ̀ràn wa ò wọ etí yín. I once told you, mo sọ̀rọ̀ kan lórí program mi rí. Ẹ jẹ́ máa rí comment yẹn jọ, ẹ máa kọ jáde. Mo sọ̀rọ̀ kan nínú ètò mi, mo ní ẹnìkan pè mí láti Amẹ́ríkà, ẹni tó ní access tó máa ń wọ White House dáadáa ni. Ó ti ṣe díẹ̀ o, kì í ṣe ọdún yìí o, á ti tó bí ọdún bíi 3 sẹ́yìn. Ẹni ẹ wá sọ statement kan fún mi, ó ní, "Ọmọlúkà." Mo ní, "Yes sir." Ó ní ṣé mo mọ̀ yìí pé pẹ̀lú study tó ń carry out, pẹ̀lú research tó ń ṣe àtàwọn observation tó ń ní, ó ní ṣé mo mọ̀ yìí pé 99.9% citizens of Nigeria ló fẹ́ kí Nigeria pín? Ṣe gbọ́ statement yìí? 99.9% of Nigerian citizens ni wọ́n fẹ́ kí Nàìjíríà pín. That is to tell you yìí pé 0.1% ni wọn ò fẹ́ kí Nàìjíríà pín. Ṣé ara àwọn tó jẹ́ 0.1% yẹn, àwọn lolóṣèlú, àwọn olórí ẹlẹ́sìn and some other, ẹ kì í ṣàṣọ àwọn nǹkan kan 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 nínú Nàìjíríà yìí. Mo ti sọ̀rọ̀ fún yín, mo ti analyse it many times. Àwọn olóṣèlú Nàìjíríà, tó bá kó gbogbo wọn papọ̀ tí wọ́n ń darí Nàìjíríà, àwọn tó ti darí wa rí tó sì wà láyé, àwọn tó ń darí wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tí wọ́n bá ro gbogbo wọn papọ̀, wọn ò tó 1 million. Kí ni nọ́mbà 1 million? Kí ni percentage 1 million nínú 230 or 240 millions of Nigerians? Mo ti sọ fún yín many times, Ẹ ṣe calculation fúnra yín. We have only one president, one vice president, that is two. We have 36 state governors, that is 40. Ẹ wá ẹ calculate minister mọ́, ṣé minister yín pé 100? Ẹ calculate àwọn SSA àti special advisers and ambassadors, gbogbo wọn, ṣé wọ́n pé 200? Ẹ calculate ẹ mọ́, kẹ́ fún mi ní reply. Èló nìyẹn? Ká sọ pé 300. Ẹ wá calculate gbogbo commissioner pátápátá of the 36 states, ṣé wọ́n pé 500? Ẹ tiẹ̀ gbà bẹ́ẹ̀ pé wọ́n jẹ́ 500. Ẹ calculate ẹ mọ́, kò tí ì pé 1 million. Ẹ wá mú àwọn GO tá à ń sọ yìí, àwọn GO tá à ń sọ yìí tó ń tó lórí ẹlẹ́sìn, both in ẹlẹ́sìn Yorùbá, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn Mùsùlùmí, àwọn wọ̀nyẹn, ẹ calculate wọn, ṣé wọ́n pé 100? Wọn ò tó o. Gbogbo àwọn tó ń darí wa tá à ń sọ wọ̀nyí, wọn ò gbé 1 million. We are talking of gbogbo tí mo kà sílẹ̀ yìí, ò tí ì pé 1,000, pé thousand. Káṣẹ wàá gbà pé wọ́n wọ 10,000, 20,000, ká gbọ́ pé wọ́n tó bẹ́ẹ̀. Kí ni káṣẹ wàá gbà pé 1 million ni wọ́n? Ẹ̀yin tẹ̀ ń wò mí, for God's sake, báwo kí ni percentage wọn nínú 200 million ọmọ Nàìjíríà? Ẹni yẹn ló wá sọ statement yẹn pé, Ọmọlúkà, the current Nigeria we have, the current Nigeria is a conspiracy of Nigerian elite. Nigerian elite, àwọn gangan gangan ní ìṣòro Nàìjíríà, àwọn ní ò fẹ́ ká pín. Lára àwọn elite tá à ń sọ yìí, lára wọn làwọn Daddy G.O wà nílẹ̀ Yorùbá. Àwọn ní ìkà, àwọn tó jẹ́ pé Sátánì ni wọ́n ń sìn, tí wọ́n ń claim fún wa páwọn ń sin Ọlọ́run, páwọn ń sin Ọlọ́run. Pípọ́ lẹ́tí mọ́ Ọlọ́run. Ọlọ́run ò kì í ṣèkà, Ọlọ́run ò kì í ṣèké. Ẹ̀tàn ní gbogbo yín fi ń tàn wá jẹ, tẹ́ fi ń pariwo pé ẹ mọ Ọlọ́run, ẹ sìn Ọlọ́run. Nínú Bíbélì tẹ́ fi ń kọ́ wa, nígbà tí táwọn àjèjì ènìyàn tí wọ́n dìde ogun sáwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run pè Sọ́ọ̀lù. Mi ò tí ì fẹ́ kí má tiẹ̀ tí ì dọ́dọ̀ Sọ́ọ̀lù. Ọlọ́run pè àwọn kan pé ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ lọ jà fún wọn, lọ bá wọn. Nígbà tó tó àkókò àwọn ọba Sọ́ọ̀lù, ó béèrè, ìwọ Ọlọ́run, ìjà tó ní ká lọ jà yìí, ṣé ká lọ? Ṣé a máa jà? Ṣé a máa bọ̀? Ọlọ́run dẹ̀ sọ fún pé ẹnikẹ́ni ò lè dìde ogun sí àwọn àyànfẹ́ tèmi kémi wò wọ́n nínú. Ẹ gbéra, ẹ lọ, ẹ ṣẹ́gun, ẹ dẹ̀ borí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n gbéra wọn lọ, wọ́n dẹ̀ borí, wọ́n ṣẹ́gun. Ẹni tó Ọlọ́run pè tó ń darí ìrìn àjò yẹn, tó bá sọ pé tara òun nìkan lòun fẹ́ lé, tó sọ pé ti ìdílé òun nìkan lòun fẹ́ mọ̀, ṣẹ́yìn ẹ lérò pé ó máa ṣẹ́gun yẹn ni? Ṣé ẹ lérò pé ó máa ṣẹ́gun yẹn ni? Ṣùgbọ́n ní Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní leader, tẹ́ pera yín ní GO, tẹ́ ń péjọ kalẹ̀, tẹ́ ń tàn wá jẹ, tẹ́ ń twist ọ̀rọ̀ fún wa lójú ayé, àkúkú à blame yín, àdá yín lẹ́bi, à sọ pé kí ló dé tẹ́ fi ṣèjọ, à sọ pé ẹṣọ́ Ọlọ́run pè yín àbọ̀ Ọlọ́run pè yín. Mi ò tiẹ̀ sí fún yẹn. Ọlọ́run pè yín, good, right, nothing bad in it. Ṣùgbọ́n kí ló dé àwọn tẹ́ ẹ kó jọ, àwọn àgùntàn yín, kí ló dé tí gbogbo wọn tí wọ́n kojú ìdààmú, tí wọ́n kojú ìṣòro, tí ò dẹ̀ sí nínú yín tẹ́ lè sọ̀rọ̀? Ẹ o, kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀? Ṣé ẹ̀rù ìjọba ló ń bà yín ni àbẹ̀rù Ọlọ́run tẹ́ ló pè yín? Ta ló yẹ kẹ́ ẹ bẹ̀rù? Nínú Bíbélì tẹ́ fi ń kọ́ wa, alágbára ọba, ọba tó ní agbára gidi ní Dáfídì, ọba tó jẹ́ pé kò síbi tí wọn ò ti bẹ̀rù ẹ̀ ní Dáfídì. Dáfídì ọba, ó ṣẹ̀ sáwọn tó ń ṣolórí fún. Dáfídì ọba sọ nínú àwọn tó ń ṣe olórí fún, ó ń rúdù sí wọn, ó ṣẹ̀ sí wọn.
Ó pa wọ́n òun fúnra ara ẹ̀ torí àǹfààní ti ara ẹ̀. Ó fi ètò yẹ etí ìjọba Nàìjíríà ń ṣe fún wa. Dáfídì lọ́ba. Dáfídì yẹn dẹ̀ rèé, ó tún fúnra ara ẹ̀, ó tún fìyà ń jẹ àwọn ọmọ tóun tún ṣe olórí fún, tó ń ṣe president lé lórí, ó tún fìyà ń jẹ wọ́n nítorí àǹfààní ara ẹ̀. Ẹ̀yin lẹ ń ka Bíbélì fún ẹ̀yin jí jíro dádì. Ọlọ́run gbé ẹnìkan dìde, ó ní lọ bá kó sọ fún, lọ bá Dáfídì. Ẹni tí Ọlọ́run rán kò bẹ̀rù Dáfídì o, kò bẹ̀rù ènìyàn o, Ọlọ́run tó rán níṣẹ́ ló bẹ̀rù. Ó wá sọ̀rọ̀ Dáfídì, ó dẹ̀ sọ pé, "Ah, Dáfídì, kí ló dé tó ṣe kábíyèlé? Kí ló dé tó dá irú eléyìí wò? Kí ló dé tó ṣe irú eléyìí láṣà?" Ó dẹ̀ sòtítọ́ fún Dáfídì. Dáfídì ò bẹ́ orí ẹ̀ o, Dáfídì ò dẹ̀ pa o. Ẹni tá a rán ni níṣẹ́ là ń bẹ̀rù. Ẹni tó rán ni níṣẹ́ lè yàn án bẹ̀rù, èèyàn kì í bẹ̀rù ẹni tá a jẹ fún. Ẹ̀yin tẹ́ pera yín níránṣẹ́ Ọlọ́run gbogbo, ṣé ẹ̀rù Ọlọ́run ló ń bà yín, àbẹ̀rù president, àbẹ̀rù Nàìjíríà tẹ́ fi lè sòtítọ́? Ọjọ́ tí ìdààmú ti ń ṣẹlẹ̀ kò sí, most especially ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá. Bàbá Adébóyè, bàbá kí ló lóun jẹ́, Olùsàn, bàbá Mountain of Fire, bàbá KIKCC àbí CCM, Àṣìmọlówó, Winners Chapel, ẹ pọ̀ bẹ́ẹ̀ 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 nílẹ̀ Yorùbá. Kí ni iṣẹ́ yín? Ta lẹ bẹ̀rù? Ṣèjọba ni àbọ̀lọ́run tẹ́ sọ fún wa pé pè é? Torí nínú Bíbélì jáde kọ́ wá sọ pé ẹ máa lépa òdodo, ẹ máa sọ òtítọ́, nípa bẹ́ẹ̀ yìí yóò sì di òmìnira. Dájúdájú ẹ̀yin kẹ́ ẹ̀ sí nínú òmìnira, irú ìgbèkùn lẹ́yìn fúnra yín wà. Bàbá Adébóyè, ó dẹ̀ yé wa dáadáa, torí pé kí ni ẹ church tẹ́ ẹ̀ ń pariwo is a business, ẹ fi wá ń jẹun ní business lẹ̀ ń ṣe. Business yìí dẹ̀ rí, ẹ ti ní branch káàkiri. Branch yìí wà ní north rẹpẹtẹ, ó wà ní east. For that reason, ẹ fẹ́ nǹkan tó lè paná business yín. Òun ni gbogbo yín ṣe pẹnu mọ́ tẹ̀ ṣe lè sọ̀rọ̀. Màkànmọ̀kàn ló yẹ kán yọkàn yìí yọkàn. Ọlọ́run ò kì í ṣe bí, Ọlọ́run ò kì í ṣèkà. Báwa ò tiẹ̀ mọ Bíbélì, a mọ ìdán pè ní right and wrong, rere àti búburú. Èyí tẹ̀yìn ṣe ní fún àwa tá a gbàgbọ́ nínú yín pé lóòótọ́ lọ́lọ́run pè yín, lóòótọ́ lẹ̀ ń ṣiṣẹ́ fún Ọlọ́run, tá a dẹ̀ ń gbàdúrà ní abẹ́ àwòjíjí gbogbo yín. Èyí tẹ̀yìn ṣe fún wa yìí, ṣé èyí tó wu Ọlọ́run ni? Ìyà ń jẹ mẹ̀kúnnù, mẹ̀kúnnù ń face tribulations. Kò ọ̀tọ̀ ní ká má rí oúnjẹ jẹ, ọ̀tọ̀ ní ká máa wo oúnjẹ ká má rówó fi rà, ọ̀tọ̀ ní pé oúnjẹ tó tún fẹ́ tà fún wa gan kò tún quality, kò dáa, poison ti wà nínú ẹ̀. Ọ̀tọ̀ ní gbogbo wọn yẹn o. Ọ̀tọ̀ tún ní ká tún máa wo oúnjẹ bí eléyìí ká má tún lè jẹ́ nítorí ìbẹ̀rù, ká tún sùn bóyá sábẹ́ bíríìjì tàbí sábẹ́ páànù kékeré tàbí forí wa pamọ́ sí, kí ìbẹ̀rù bójó kó tún bu ọkàn wa, ká má tún lè ṣe ohunkóhun. Àwọn ọmọ tí ò ní kankan, tí ìyá wọn ò lówó, tí wọn ò rí kankan ṣe kan, wọ́n wà nínú ibi tí wọ́n ń gbé, tó yá ibi tí wọ́n forí pamọ́ sí, bandit ń kó wọn, àwọn tí wọ́n fẹ́ pa wọ́n ń pa wọ́n, àwọn tí wọ́n kó lọ wọ́n kó wọn lọ. Ẹ̀yin tí ò gbogbo ẹ̀yin daddy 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 pastor, daddy daddy chief imam, gbogbo yín ẹ pẹnu mọ́, ẹ sọ̀rọ̀, torí pé kò sọ́mọ yín bẹ̀, kò síyàwó yín bẹ̀, kò sáwọn ọmọ ọmọ yín bẹ̀, kò sáwọn èèyàn yín bẹ̀. Ẹ dẹ̀ lórí pé inú Ọlọ́run dùn sí yín. Kódà Bíbélì sọ tẹ́yìn ká fún wa, Dáfídì tí mo fi ń ṣàpẹẹrẹ fún yín, bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ Dáfídì tó, nígbà tí Dáfídì ṣe àṣemáṣe sí Ọlọ́run, Ọlọ́run ò pa, kò pẹnu ẹ̀ mọ́ o. Ó ránṣẹ́ sí Dáfídì pé ẹ lọ sọ fún ti ṣẹ̀ mí, màá dẹ̀ fi ìyà ẹ̀ jẹ́, màá fi ìyà yẹn jẹ́ lórí ẹ̀, màá fi jẹ́ lórí ọmọ ẹ̀. Dáfídì ó sáfù punishment yẹn. Dáfídì ló pinnu Òun fẹ́ kọ́ ilé fún Ọlọ́run. Ara iyì ńlá ló dẹ̀ máa jẹ́ fún Dáfídì tó bá ní ojú ọ̀pá pé lórí ọ̀fẹ́ yẹn láti build the temple yẹn fún Ọlọ́run. Iyì ńlá ló máa jẹ́ fún. Ṣùgbọ́n nítorí pé ó ṣe tí ó kù díẹ̀ káàtó, Ọlọ́run gba iṣẹ́ yẹn, ó gbà lọ́wọ́. Ó ní, "Dáfídì, ò ní lè kọ́lé yẹn mọ́." Ó gbà lọ́wọ́ ẹ̀. Ara punishment tọ́lọ́run fún nìyẹn. Ọlọ́run fún lẹ́gbẹ̀ẹ́ pé fún nǹkan tó ṣe, idà ò ní kúrò nínú ilé ẹ̀. Punishment ńlá ni, èpè látọ̀dọ̀ Ọlọ́run ni, kì í ṣe èpè látọ̀dọ̀ ènìyàn. Tí ènìyàn bá ṣépè fún yàn, ó lè má mú èèyàn, torí pé kì í ṣe ènìyàn ló dá, Ọlọ́run ló dá Dáfídì. Ọlọ́run ló fún lépè pé idà kò ní kúrò nínú ilé ẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé lára èpè yẹn ló ṣe já àwọn ọmọ Ísírẹ́lì títí dè ní eléni, tí idà ogun kò kúrò nínú ilé wọn títí dọ̀la. Àwọn ọmọ Dáfídì, èyí tó bára wọn sùn, ó wà nú wọn. Èyí tó gé orí ọmọ bàbá ẹ̀ tó jọjọ́ ọmọ bàbá, tó dẹ̀ mórí ẹ̀ tó ké sọnù, ó wà lára ọmọ Dáfídì. Títí dọ̀là wọn ìbára wọn jà. Kò sí sinmi, kò sí sinmi bẹ́ẹ̀. That is to tell you pé kò sí tá a bá ṣe ní ayé tó ní kálukú ò ní gba ẹ̀san. Ẹlẹ́jẹ̀ ìránṣẹ́ Ọlọ́run, you are not here. Mo máa ń sọ fáwọn ènìyàn, before you met yourself in a certain position, Ọlọ́run mọ tó ń ṣe, ó mọ tó ń rí oníkálukú. Èṣù ò kì í fìyàn sí ipò. Ẹ̀yin tẹ́ bá lẹ lọ sí ilé alágbára kan, ẹ lọ gbàgbára torí kẹ́ bá lè dé ipò kan, èṣù ò kì í fìyàn sípò. Ọlọ́run ló ń kọ gbogbo ìpín etí èèyàn máa jẹ́ láyé, Ọlọ́run ló ń kọ́ ọ́. So kó o tó dídá dídí ohun tó dà yẹn, Ọlọ́run mọ̀ sí. Ṣùgbọ́n o lè wá débẹ̀ tán, kéṣù manipulate ẹ, kéṣù wọnú ọkàn ẹ, kó yí ọkàn ẹ, kó yí padà sí Ọlọ́run. That is what happened to Saul. Saul kì í ṣe èèyàn burúkú. Saul kì í ṣe oníbàjẹ́ ènìyàn. Kọ́lọ́hun tó yan, Ọlọ́run ti rí i pé eléyìí ó máa ṣiṣẹ́ fún mi. Ọlọ́run ti rí ọkàn ẹ̀, ó ti rí inú ẹ̀ pé eléyìí àṣìṣe yìí. Ọlọ́run dẹ̀ pé Samuel, ó yá, bẹ̀rẹ̀ sí ní rìn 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 títí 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 ó rìn kó tó débi tí Sọ́ọ̀lù wà. Ọlọ́run dẹ̀ pàṣẹ fún un pé fòróró yàn. Wọ́n dẹ̀ yàn gẹ́gẹ́ bí ọba fún ilẹ̀ Ísírẹ́lì. Ó ṣèfẹ́ Ọlọ́run nígbà tó bẹ̀rẹ̀, torí Ọlọ́run ti mọ̀ ọ́n. Ó ń rìn, ó ṣètò Ọlọ́run, ohun tó Ọlọ́run fẹ́ ló ń ṣe, ló ń tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, kí ló ṣẹlẹ̀? Àwọn èṣù bẹ̀rẹ̀ sí ní tọ́ wá. Sátánì bẹ̀rẹ̀ sí ní tàn jẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé lẹ́mìí gbóná, bẹ̀rẹ̀ sí ní àwé, jẹ́ ká ṣe bí eléyìí, má ṣe bẹ́ẹ̀ eléyìí, fọlọ́run sílẹ̀ sáyé. Òun náà ó ṣe kí ni? Ó gbàgbé ibi tóun ti ń bọ̀, ó gbàgbé ibi tó lọ, ó tẹ̀lé ohun ti Sátánì, ó kùnà níwájú Ọlọ́run. Ọlọ́run ní, "Lọ ja ogun níbẹ̀ yẹn, má mú ohunkóhun wá níbẹ̀, pa gbogbo wọn run, àtẹ̀yàn àtẹranko, ohun gbogbo tó bá wà níbẹ̀, ṣáà pa wọ́n." Ibi tó ti bẹ̀rẹ̀ àṣìṣe ẹ̀ nìyẹn. Ìtìyẹn ẹ̀mí yẹn wá wọnú ẹ̀, ní àwé òróbìnrin yẹn bó ṣe fine ni, wo figure eight ẹ̀ bó ṣe gún rẹ́gẹ́, wo ojú ẹ̀ bó ṣe fresh, wo bàbá bèjì ẹ̀ bó ṣe dúró rẹ́gẹ́, jẹ́ ká. Òun náà ó gbàgbé àṣẹ Ọlọ́run, ó tẹ̀lé ohun Sátánì. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní yà fún Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run pé, Ọlọ́run pé tòró Ọlọ́run rí inú rọ́pọ̀ ẹ̀ pé eléyìí àṣìṣe mi. Ó dẹ̀ ṣe é, kì í ṣe pé kò ṣe, ṣùgbọ́n ó yà, ó tẹ̀lé Ọlọ́run. The same thing ló ṣe àyè bàbá wa jí o. Ó ṣeé ṣe kó jẹ́ pé lótìtọ́ àtòdodo àwọn, personally, I don't doubt it, Ọlọ́run lè pè yín. Bó jẹ́ pé kì í ṣe gbogbo yín lọ́lọ́run máa pè àmọ́, but ó ṣeé ṣe kọ́lọ́run pè yín lótìtọ́ àtòdodo. Ṣùgbọ́n ẹ bèrè ayé lèrè tí ẹ ṣe wà lọ́lọ́ Ọlọ́run, ẹ sì ṣètò Ọlọ́run, torí ẹ tọ́lọ́run bá pè á dúró ti òtítọ́, á dúró ti òdodo. Ẹ wọ àwọn ọmọ tó ń kó láti ọjọ́ yìí, kò sí nínú yín tẹ́ make any attempt, kò sí nínú yín tẹ́ ẹ sọ ọ̀rọ̀ wárí. Adébóyè wá jáde, "We can only advise the government, we cannot command the commander of the commander. The president is the commander of the grand commander of the Federal Republic. He cannot command." Who said we should command the federal commander? Àbí kí lẹ̀ ń pè? Baba, that's what we expect you to say. Say the truth and let the truth set you free. Bóyá ẹ mọ̀, ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run.
Ayé ti ń bínú sí, ayé ń bínú sí yín. Bàbá Adébóyè, Aṣímọlówó, Oyèdépò, Olúkọ̀yà àti gbogbo yín tí mi lè dárúkọ tẹjọ tí ó tí ó tí ó tí ó nílẹ̀ Yorùbá yìí. Àwọn ènìyàn tó wà lábẹ́ yín, wọn ò ní, people don't want, iye wọn ò tí ì ṣí ni. Àwọn èèyàn bá ti máa jòkó sílẹ̀, ọ̀bá máa wá sí church mọ́, but nínú ọkàn wọn, inside themselves, inú yín bí wọn, inú wọn ò dùn sí yín. Spirit wọn, ẹ̀mí wọn á dẹ̀ máa complain lọ́dọ̀ Ọlọ́run, òrọ̀ Ọlọ́run lọ bá rí mú rọ́kàn. Kí ló bí wọn nínú sí yín ni wípé ẹ sòtítọ́, ẹ̀tọ́ yín, ìjà tó kẹ́ẹ̀jà nítorí àwọn mẹ̀kúnnù, ẹ̀ ṣẹ̀, èké lẹ̀ ṣe. Ẹni bá dẹ̀ ti ṣèké kò sì fẹ́ Ọlọ́run. Ìdí nìyẹn tá a fi sọ fún yín wípé ẹ ń mú inú bí Ọlọ́run, ẹ dẹ̀ mọ̀. Majority of Christians today ni wọ́n ti ń jòkó sílé tán, láwọn ò tiẹ̀ lọ church mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti decide pé kí ni church já mọ́, kí là ń fẹ́ lọ ṣe ní church? Ṣé church ṣe dandan ni? Kí lára mọ̀ rí wá kárí mú nínú church? And to be sincere, kí ni church gan já mọ́ lásìkò tá a wà yìí? Is nothing. Kò sí. If it is to worship God, tó bá jẹ́ pé ká ṣàṣìn Ọlọ́run yìí, kò síbi tọ́lọ́run ò sí, kò síbi téèyàn ò ti lè sin Ọlọ́run, kò sí sà, because Ọlọ́run wà níbi gbogbo. O lè jòkó sínú toilet ẹ, wàá sin Ọlọ́run ẹ níbẹ̀. O lè wà nínú yàrá ẹ, wàá sin Ọlọ́run níbẹ̀. Tó bá yẹ pé kó o kọrin ìyìn sí ni, jòkó sínú yàrá ẹ, fi taratara túraká kó o kọrin ìyìn sí. Tó o bá rí ibi tó ṣe kíní nítòsí ilé ẹ, bóyá orí òkè kan nígbà gúnbẹ̀, kọrin ìyìn sí Ọlọ́run, kó o gbàdúrà ọkàn ẹ sí, á dá ẹ lóhùn. Kí ló dé téèyàn wà nínú accident, nínú ìgbèkùn, tádẹ̀ ké pe Ọlọ́run pé Ọlọ́run gbà mí, gbà mí, gbà mí nínú accident yẹn? Bóyá mọ́tò yẹn kan wà lórí ẹ̀, wọ́n á dẹ̀ tí mọ́tò kúrò, wọ́n á gbẹ́ni yẹn jáde, kankan ò dẹ̀ ní ṣe. Kí ló dé? That is to tell you pé kò síbi tọ́lọ́run ò sí, kò síbi tọ́lọ́run ò ti lè gbàdúrà. Àwọn tó fẹ́ gún, ẹni tó fẹ́ gún nínú ọgbọ́ tí wọ́n ti gbé, tí wọ́n ti pa àwọn tó kù níṣojú ẹ̀, tí wọ́n ti dúbú wọn, òun dẹ̀ ń bẹ Ọlọ́run nínú ibi táwa yẹ, ilé oògùn ní oògùn pọ́nbélé, tí wọ́n ti believe pé tí wọ́n bá pátá kan gé orí ẹ̀ kan lè jù sódò kan lè gún. Ó dẹ̀ ń ké pe Ọlọ́run. Ó débi tó ti yẹ kán pa, wọ́n ní kì í ṣe ẹran tán lè pa, ẹ jẹ́ ká gbé kúrò. Ó dẹ̀ kúrò mi, ó dẹ̀ fi wọ́n rọra yànda wọn ní kó máa bá tiẹ̀ lọ, torí pé eléyìí kì wọ́n di aṣọ ọmọ lójú kó má bàa rí ibi tán wà kọ. Ìyẹn ò kan owó, kò kan Ọlọ́run mọ́. N tó fẹ́ nígbà tó jáde síta tán, ti síta tán, tán rí pé kò lè mọ̀nà, wọ́n tó aṣọ lójú ẹ̀ ní kó máa lọ. Òun náà wá wò. That is to tell you pé nínú ibi táwọn yẹn kan ti ṣògùn, there is presence of God. Ọlọ́run, ibi gbogbo ni Ọlọ́run wà. Ibi gbogbo lọ́lọ́run, kò síbi téèyàn ti lè bọ́ lọ́run ẹ̀ sọ. Bàbá, àwọn tó ṣe wá sí church yẹn, òye ni ò tí ì yé wọn. Àwọn ènìyàn, inú ń bí wọn, inú yín ti ń bí wọn, torí pé kí ni ẹ̀ tí wọ́n bá paríparí ọ̀rọ̀ mi, kí wá ló ń bà yín lẹ́rù? Tó bá tẹ̀ wá jẹ́ pọ́mọdé bí irú èjì wa wọ̀nyí, tàbí tẹ̀ wà níbi kí tẹ̀ sọ pé bí 60 sísàlẹ̀, ọ̀tọ̀ tún nìyẹn o. Ìyẹn ò tiẹ̀ ní tún jọ wá lójú lọ rángbọ̀ndà ní, nítorí pé ẹ ṣe young lẹ̀rú ṣe ń bà yín kẹ́ mọ̀ kú. But most of you, ẹ ti over 70 years. Bíbélì tẹ́lẹ̀ ń kọ́ wa sọ wípé 70 ọdún ni iye ọdún wa. Ẹni tó bá lò ju 70, tó lò ju 70, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, orí ìyọ́nú Ọlọ́run ni. Kí ló dé tẹ́rù Bàbá Adébóyè, at your age, you are 80 something years, going to 70, 80, 90 years rather, ẹ múra àti pé 90, síbẹ̀ ẹ̀rù ń bà yín o. The same thing lẹ́yìn tẹ́ ẹ kù pátápátápátá, kò sí nínú tẹ́ ẹ ti over 70 years, eléyìí tó 75 ó wà nù yín. Kí ló bà yín lẹ́rù? Bàbá Kúmúyì is almost 85 àbí 86. Kí ló bà yín lẹ́rù tẹ́ẹ̀bí lè sọ títọ́ ọ̀rọ̀ jáde? Ẹ dẹ̀ mọ̀ títọ́, gbogbo ilẹ̀ mọ̀ títọ́. Ẹ mọ̀ yìí pé a kì í ṣe nǹkan pẹ̀lú Nàìjíríà. There is a vital ipa tẹ́ ẹ lè kó láti rí pé Yorùbá bọ́ nínú ìgbèkùn, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ fẹ́ ṣe nítorí business tẹ́ gbé kalẹ̀, torí business tẹ́ gbé kalẹ̀ tẹ́ ń pè ní church fún wa. Kò sí church níbi kankan. Ọlọ́run create church, business lẹ create.
Ẹ fẹ́ kí business yẹn bàjẹ́. Deeper Life Church wà ní north, wà ní north, ó wà ní Kaduna, ó wà ní Sokoto, ó wà ní Kano, ó wà káàkiri. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni àwọn búkú yẹn sọ náà jọrú iná sí. Àwọn tó jẹ́ core Christian lọ́hùn, wọ́n ń lọ church yìí. Redeem wà ń bẹ, church àṣemọ́lọ́wọ́ KYCC, àbí kí ló ń jẹ́ KICC, wọ́n wà ń bẹ. Oríṣiríṣiríṣiríṣi ṣọ́ọ̀ṣì wà ń bẹ, Sẹ̀lẹ́, Séráfù, Kérúbù, Kátólíìkì, gbogbo ẹ̀, Anglican, gbogbo ẹ̀ ló wà lọ́hùn. That is your business. Ìyẹn lẹ́yìn protect, ìyẹn lẹ́yìn gbìyànjú tẹ́ fẹ́ protect. Ẹ ṣe rò ó pé àgbà yín ti ń dé. Tẹ́ bá kú, tẹ́ bá sòtítọ́ tán tiẹ̀ dára tó wù wọ́n sí yín, ṣó yẹ kẹ́rù bá yín ni? You are getting older. You are no longer a, ẹ ń ṣe baby mọ́, ẹ ń ṣe ọ̀dọ́. Ẹ kí ló yẹ kó bà yín lẹ́rù? The same thing làwọn tó pera wọn ní èèkàn nílẹ̀ Yorùbá, àwọn bíi Fálànà, àwọn bíi Wọlé Ọlánìpẹ̀kun, àwọn bíi bàbá Afẹ́ Babalọ́lá, àwọn Arógbọ́fà, àwọn bàbá tó ṣẹ̀ pé 100 yìí. Bàbá Fásọ̀rántì is 100 years old. Kí ló yẹ kó bà bàbá yẹn lẹ́rù tí ò fi lè sòtítọ́ fáwọn tó yẹ kó sòtítọ́ fún pé kí n tó kú ọ, ẹ make sure pé Yorùbá jáde kúrò nínú Nàìjíríà? Mo ti dàgbà, kó sí tí mo lè ṣe mọ́, ṣùgbọ́n kí n tó kú, ẹ yọ Yorùbá kúrò nínú Nàìjíríà o. Torí pé kí ni? Yorùbá ò kì í ṣara Nàìjíríà. Torí pé kí ni? A kì í ṣe nǹkan. Kí ló dé tí bàbá yẹn ò lè sọ? Kí ló ń bà lẹ́rù? 100 years ló ṣe láìpẹ́ yìí. Bàbá Afẹ́ Babalọ́lá is around 96 years, if not 97. Ṣé ẹ̀rù ikú ń bà ní? Kí ló dé táwọn yẹn ò pé press conference kan sọ òtítọ́ jáde pé níbi tọ́rọ̀ dé dúró yìí, Nigeria can never be one, ẹ jẹ́ kó ní kálukú lọ lálàáfíà? Ṣé wọ́n fẹ́ gbé bàbá Afẹ́ Babalọ́lá tó bá sọ statement yẹn, ṣé wọ́n fẹ́ tì mọ́nú? Wọ́n á di torí yẹn nìkan lọ gbé, wọ́n wá tì mọ́nú túbú, àbí wọ́n tì mọ́ cell, àbí wọ́n jù sínú dungeon? Bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀, at his age 96, 97, àwọn kan ti kú ní 60, wọ́n ti kú ní 70, wọ́n ti kú ní 80. A sì ń ṣe bàbá rẹ̀ lé o, ilé ló lọ tàràrà. 80 years, à ń kọ bàbá rẹ̀ lé fún wọn, not to talk of you that is 96 years old or even more. Kí ló ń bà yín lẹ́rù tẹ́rù fi ń bà yín tẹ́ ẹ lè sòtítọ́? All those people, they were animals. Gbogbo nǹkan náà bí yàtọ̀ sí ìran Yorùbá. They kill at will, wọ́n pààyàn. Ẹ̀yin tẹ́ ẹ pẹ́ra yín ní bàbá bàbá wọ̀nyí, ṣé ẹ kàn lè gbéyàn sílẹ̀ kẹ́ ẹ dún bú ẹ̀? Ṣẹ́yìn lè ṣe é? Ṣé ẹ lẹ́mìí ẹ̀? That is enough to let you people know that àwọn àtàwọn people yìí kì í ṣe kan. Tábàdẹ̀ ìjọba àpapọ̀ tá a sì ń ṣe orílẹ̀-èdè kan papọ̀, wọ́n ní ẹ̀tọ́, wọ́n ní àṣẹ lábẹ́ òfin Nàìjíríà láti wọlé Yorùbá anytime tó bá fẹ́, and they will continue to come in and kill us. Mọ́tò ń kó wọn wá, wọ́n gba inú igbó, wọ́n gbà wọlé Yorùbá. Mọ́tò náà lòdù wọn wá sílẹ̀ Yorùbá. Èyí dẹ̀ pera yín ní àwọn gbàgbàgbàgbàgbàgbà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin gbá, ẹ̀yin àwo. Ẹ ní sinmi. Bàbá Adébóyè, ẹ mẹ̀gbẹ́ iṣẹ́ o. Yes, mo ti rí rí níbi tẹ́ ẹ ti sọ pé nìkan máa wà punish, ó máa ṣe gbá. Bàbá, bó jẹ́ pé ẹ fẹ́ punish mi ni, ẹ wá pọ̀, because I am using you as a point of contact. I think you are the oldest among the Daddy G.O., if I'm not mistaken. Ẹ̀yin la máa lò. Bàbá, ẹ̀ lè gbá kú, ẹ sọ títọ́ kẹ́ ẹ tó kú. Tó bá wọ Ọlọ́run, tó bá ní kèmí náà kú ṣáájú, yóò wọ Ọlọ́run lòun ló lẹ̀mí mi. Nobody can challenge him. Òun ló dá mi. Tó bá sọ pé tó ọba wà á kú ṣáájú Adébóyè, ó kú sí. But bàbá, reality, ẹ ní pẹ́ lọ. You are 80 something. Ẹ sọ òtítọ́ jáde. Òtítọ́ máa ń sọ ẹni dòmìnira ní ká lè máa rántí yín tẹ́ ẹ bá tiẹ̀ tún lọ, káwọn ọmọ tó lè máa sọ wọn ní lágbájá báyìí sọ báyìí, á wà lákọọ́lẹ̀ for life, forever and ever. Bàbá Adébóyè, mi ò gbàdúrà kẹ́ ẹ kú sí i o. Mo bẹ̀ Ọlọ́run kó lọ́ra ẹ̀mí yín, kẹ́ ẹ túbọ̀ gùn lẹ́mìí bọ̀. Kò sí bí a ṣe fẹ́ gbàdúrà fún Ọlọ́run kó gùn yín lẹ́mìí, ẹ lè lo 20 years mọ́ láyé. Bàbá, ìgbà bẹ́ẹ̀ kàbá kan bẹ̀rẹ̀ ẹ lẹ fún wọn ní 20 years. Tẹ́yìn kan bá lo bẹ́ẹ̀ ṣe wà ẹ́, tẹ́ bá lo additional 20 years sí láyé, ẹ fúnra yín máa bẹ Ọlọ́run gbogbo wa mú yín lọ ni, torí báyìí dẹ̀ wọ́n máa gbé yín, wọ́n máa de pampers sí di yín, wọ́n á gbé yín wá sórùn, wọ́n á sá yín sórùn kó tó tún dá yín padà, kó tó di pé wọnú ilé. Wọ́n máa feed yín lóúnjẹ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. You will not be able to do any other things. So kí làwọn dààmú ara wa fún?
When you have the capability, you have the power to talk, power to talk. Why can't you talk? Wọlé Ọlánìpẹ̀kun, bó ṣe kàwé tó, tó jẹ́ lọ́ọ̀yà tó, tó wà vibrant tó, tó wà exposed tó, tó ríran, tó ríta, kí ló ṣe gbogbo yín tẹ́ ń wo Yorùbá níran lójú ayé yín? Yorùbá dẹ̀ ń tán lọ. Ní tí ò ṣẹlẹ̀ tá a gbọ́ nínú ìtàn rí sí ìran Yorùbá, ó dẹ̀ ṣẹlẹ̀ lójú yín. Ṣe bá gbọ́ gbàdú pé wọ́n òkè o, wọ́n wọ Ìlọrin, wọ́n tọ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n gbà lọ́rin mọ́ wa lọ́wọ́. So it is happening now. Ẹ wo nǹkan tí àwọn bandits gbé jáde ìpẹ́: tẹ́ ẹ bá fẹ́ ká tú àwọn tó wà lọ́dọ̀ wa sílẹ̀, ẹ fún wa ní ₦1 billion, ẹ lọ san sí báǹkì kan. Ẹ fún wa ní kinní kan náírà, ẹ lọ san sí báǹkì kan. Ẹ fún wa ní Hilux méjì, ẹ fún wa ní kíná tó pé dẹ́ẹ̀dẹ́ tó wá ṣe kókó jù nínú ẹ̀, àwọn terrorist tó wà lọ́dọ̀, ẹ tú wọn lẹ̀, kẹ́ ẹ wá bá wa fi òfin Sharia, kẹ́ ẹ gbé wọnú òfin Ọ̀yọ́ State. Kí náà sọ fún yín yẹn? Wọ́n fẹ́ Islamize Ọ̀yọ́ State ni, and their target is not Ọ̀yọ́ State alone. Tí gómìnà Ọ̀yọ́ á mọ̀ pé kò ní ṣe é, ṣùgbọ́n tó bá ṣe tó implement Sharia yẹn sínú constitution yẹn, don't let me deceive you, wọ́n á ṣe lọ́dà state. And their target wọn, ibi tán ti máa target, ibi tán àwọn tó máa kó, ó máa wà critical gidi. Tíṣà tí wọ́n gé orí ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ gé orí ẹ̀ ni láti lè jẹ́ kẹ́ mọ̀ pé we don't mean, we are not here to play, we mean business. Ẹ lọ kọ́ tó o bá ti release àwọn people wọ̀nyẹn, ojú yín ló máa ṣe báyìí, wọ́n á tún pa. Ó lè jẹ́ principal yẹn tó máa gbé síta, wọ́n á tún pa. Ẹ lọ kọ́ àwọn people yẹn, wọ́n yàtọ̀ sí ìran Yorùbá. Ẹ̀mí ò jọ wọ́n lójú, they don't care about life. Ẹ dẹ̀ ní kájọ máa ṣe papọ̀, kájọ máa jẹ́ Nàìjíríà kan. Àwọn tó lè jẹ́ bàbá fún wọn, àwọn sultan, àwọn emir, gbogbo wọn prove pé àwọn lórí Nàìjíríà. Ọjọ́ tó ti jíyàn gbé, tó ti ń ṣe, mi ò rí kán èèyàn, a single one of them kán náà prosecute, kán gbé jáde, kán tiẹ̀ nìkan lọ hang ẹ̀. Àwọn tó tún kó nínú wọn tó tún wá bá yín, ẹ̀ tún kó wọn wọnú sójà pé kán mọ̀ bọ̀ wá join sójà, kán lè rí wa pa, kán lè pa wá bó bá ṣe wù wọ́n. Kí la ṣe fún yín, ẹ̀yin Daddy G.O.? Màkàmàkà lóye kàn. Ẹ lè ní ẹni private jet, ẹ lè fò lọ anytime, ẹ ní access sí any country, ṣùgbọ́n nǹkan kan wà tó ju gbogbo wa lọ. Ọlọ́run Ọba, ó mọ bó ṣe lè mú yàn. Gbàdọ́ Ọlọ́run fẹ́ mú Sọ́ọ̀lù, ó mọ bó ṣe mú ṣíkún. Ọlọ́run tiẹ̀ tún wá yẹ̀yẹ́ Sọ́ọ̀lù débi pé ó mú ṣíkún ṣíkún báyìí ló fi mú, bó ṣe ní agbára tó. Fáráwọ̀ ọba ńkọ́? Ṣíkún báyìí lọ́lọ́run mú, bó ṣe wà powerful tó. Nebukadnessari, bó ṣe ní agbára tó, ṣíkún lọ́lọ́run mú, Ọlọ́run fà jùlọ hàn. Hẹ́rọ́dù ọba tó lòun lágbára jù láyé, ṣíkún lọ́lọ́run mú tó fà jùlọ hàn. Ta ni ẹ? Ta ni wá níwájú Ọlọ́run Ọba tó dá gbogbo ayé àtọ̀run, ọba tó ní kó wà, tó ní kémi wà? Ta la jẹ́, kí ni wá níwájú ẹ̀? O bẹ̀rù Ọlọ́run, ló bẹ̀rù ènìyàn. When you fear God, wàá ṣe tọ́lọ́run fẹ́. Àwa tá a dúró wọ̀nyí pátápátá tẹ́ ẹ̀ wò yìí, tá a wà nínú iwájú yín, tá a ń sìn lábẹ́ àsíá yín, àwa wọ̀nyí, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni wá. Ó wu Ọlọ́run lọ́lọ́run fi wá sábẹ́ àkóso pé kẹ́yìn máa ṣàkóso fún wa. Tí ohunkóhun bá ṣe wá, even nínú Bíbélì, agbo àgùntàn ní, agbo àgùntàn la jẹ́ lábẹ́ yín. Bíbélì, ìwé Jeremiah sọ, tí mi kàn rántí lọ́dà pé Jeremiah 28 or whatever, ó sọ wípé ègbé ni fún ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ́ ẹ mú agbo ẹran mi ṣìnà. Tẹ́ ẹ bá mú agbo ẹran ṣìnà, ègbé ni Bíbélì sọ. Bàbá, ẹ understand pé tí kó àwọn agbo ẹran yẹn ṣìnà, ẹ mọ̀ bàbá, àwọn agbo yẹn, ẹ ti kó wọn lọ síbi tí ìkòkò ti pa wọ́n jẹ. Kí lẹ ní ṣe sí? Nínú Bíbélì, Dáfídì ó dúró, ìkookò yọ sí, ó fẹ́ pa ọmọ àgùntàn ẹ̀ jẹ. Dáfídì kọlu ìkookò yẹn, ó bàjá, ó pa á.
Ó save àgùntàn. Ṣùgbọ́n ìkòkò ń yọ sáwa, wọ́n ń pa wá, wọ́n fi wá ń dára tó wù wọ́n. Ẹ̀yin ò rí tiwa rò, ẹ̀kọ́ ẹ̀ ń flẹ́ńjọ̀, ẹ̀ ń gbádùn. Ká mú ti ọ̀rọ̀ ẹ̀sìn kúrò, àgbà ní nílẹ̀ Yorùbá, a learned, a doctor. Tó yẹ pé kì í ṣe ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ni, I believe it pé ẹ ti dé ipò professor tipẹ́tipẹ́. You could have been an emeritus professor because you are already a PhD holder, bàbá. Tó bá yẹ pé kò sí ọ̀rọ̀ church, làálàá church tó ka yín lọ́wọ́ kò ní, by now you will be an emeritus professor. So tó bá ń sọ̀rọ̀ pé èèyàn jẹ́ professor nílẹ̀ Yorùbá, kò yẹ ká fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Bàbá, kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ó lè ibi táwọn dé dúró yìí, ó ti kọjá gbogbo eléyìí tá ẹ rè pé kíní kan ṣe. Ẹ mọ̀ pé ewu wà ṣá, ewu wà. Ẹ̀yin lẹ́dẹ̀ fúnra ara yín tí àwọn èèyàn kúrò lọ́dọ̀ Kristi. Ẹ̀yin ni ìṣe yín, ìwà yín, ẹ̀yin daddy G.O gbogbo, ẹ̀yin lẹ́yìn tí àwọn èèyàn kúrò lọ́dọ̀ Kristi, tó ní kálukú fi ń sá padà, tó fi sọ pé àwọn ò lọ church mọ́, kò sí nǹkan tí church wà fún, owó gan làwọn lọ ń dá níbẹ̀. For that reason, àwọn ò ní interest. Ẹ̀yin lẹ́fàá. Ọlọ́run dẹ̀ máa ń fi àyè sílẹ̀ bóyá ìrònú pìwàdà máa wà. Eléyìí tẹ́mi sọ yìí, Ọlọ́run ò kì í ṣọba ìkà. Tó bá ti rí pé ṣe ni mo sọ̀rọ̀ jù fún yín, á nà mí lẹ́gbàá ẹ̀ yẹ́. Ṣùgbọ́n tó bá yẹ kó ti tọ́ ni mo sọ káàbà, kò sí ìrìn àjò mi láyé. Ọlọ́run àmọ́ tó fi ṣọ́ ẹ̀ṣọ́ mi bó ṣe ń ṣọ́ mi láti bẹ̀rẹ̀ mi títí tí mo fi débi tí mo dé yìí, tí ò ń ṣagbára mi, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, ìdojúkọ tí mo ti là kọjá láyé, síbẹ̀ tó dẹ̀ mú mi débi tí mo dé yìí, òwò orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ lọ ṣàtúnṣe, ẹ yé tàn wá jẹ mọ́, ẹ sòtítọ́. Kò sí tẹnikẹ́ni fẹ́ ṣe fún yín. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má bẹ̀rù ènìyàn, ẹ má bẹ̀rù Fúlàní, ẹ má bẹ̀rù Sultan, ẹ má bẹ̀rù Tinubu, ẹ má bẹ̀rù ẹnikẹ́ni. Ẹ sòtítọ́ jáde. A kì í ṣe ìkan ní Nàìjíríà. Kò sí nǹkan kan láyé àtọ̀run tá a fi jọra, tá a fi jẹ́ kan. Kò sí. Àṣà wa ò dọ́gba, èdè wa ò dọ́gba, èdè wa ò jọra, àṣà wa ò jọra, ìtàn wa gan ò gbàgbọ́. Kò sí kankan tá a fi dọ́gba, tá a fi jọra. Ìròsí wa kò jọra. Àwọn gbàgbọ́ pé táwọn bá pààyàn, kò sí tó burú bẹ́ẹ̀, ìyọ́nú Ọlọ́run ni. Ọlọ́run tẹ́yìn tẹ́ ń sìn, ó sọ fẹ́yìn wípé kò ṣe tó tọ́ ká pa èèyàn. Oríṣiríṣi ọ̀nà náà dẹ̀ fi ń pààyàn. Ó lè pààyàn sáyé tàbí kó pa sọ́run. Ọlọ́run tẹ́yìn sì sọ bẹ́ẹ̀ fẹ́yìn. Ẹ jọ̀ọ́, kí wá ní àwa tá a gbàgbọ́ yí pé life is a sacred thing to God, ẹ̀mí ènìyàn nǹkan tó ṣe iyebíye sí Ọlọ́run ni, kí ló dé táwọn tí wọ́n gbàgbọ́ yí pé ẹ̀mí ènìyàn kò ṣe iyebíye, àwọn lè pààyàn anytime, kí ló dé tẹ̀ fi sọ pé ká ṣàfi dandan ká máa ṣe papọ̀? Even Nigerian constitution, ó fààyè gbà wọ́n pé wọ́n lè wọlé Yorùbá, wọ́n lè dára tó wù wọ́n, wọ́n lè ṣe nílẹ̀ Yorùbá, because we are the same country. Kò síbi táwọn lè wọ̀. Ṣùgbọ́n ẹ̀ ń wò wá níran. Ẹni tá a bá lè kú ká kú, tá a bá lè rùn ká rùn. Ẹ̀yin lè sá anytime tó bá di gbáǹ, àwa ò níbi sá lọ. Ordinary kẹ̀kẹ́ àní débi tá a ti fẹ́ ní private jet mo la fẹ́ wọ̀. Ṣùgbọ́n ẹnìkan bẹ lókè tó ju gbogbo wa lọ. Ọba kan wà lókè tó ju gbogbo wa lọ, tó ju yín lọ, tó ju mi lọ, tó ju gbogbo ayé lọ, tí wọ́n á lè fi ohunkóhun wé, tó ní gbogbo agbára ní ìkáwọ́. Ó mọ ọgbọ́n tó máa ń dá tó bá fẹ́ fìyà jẹ àwọn tó bá yẹ kó fìyà jẹ. Paríparí ọ̀rọ̀ mi, bàbá mi, mi ò sọ yí pé Ọlọ́run ò pè yín o. Ọ̀tọ̀ ní kọ́lọ́run pè yín, kẹ́dẹ̀ gbọ́, kẹ́ tẹ̀lé. Ṣùgbọ́n kí Sátánì wá máa tàn yín jẹ tàbí kẹ́ wá lẹ́mí ojo. Mo kà ní Bíbélì níbì kan mi kan àìmọ̀ Bíbélì mi máa fìyà jẹ mí. Ó ní, "Èmi kò fún yín ní ẹ̀mí ojo." Àbẹ́ ẹ̀gbọ́n ni Ọlọ́run tó pè yín ò fún yín lẹ́mí ojo. Kí ló dé tẹ́ wá lọ gba ẹ̀mí ojo lọ́wọ́ Sátánì, tẹ́ wá dẹni tẹ́rù ń bà, tẹ́ lè sòótọ́? Bàbá, ẹ̀yin tẹ́ bá mọ fídíò ẹ̀gẹ́, bàbá, ṣé ìkànnì wa ní Nàìjíríà sẹ́yìn náà gbàgbọ́ pẹ̀lú àṣà wa, pẹ̀lú èdè, pẹ̀lú ìtàn, pẹ̀lú gbogbo tẹ́ ẹ rí? Bàbá, ẹ jáde, sọ fún wa pé ìkànjọ ni wá. Tá a bá dẹ̀ kì í ṣèkan, ẹ sọ jáde. Bàbá, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé a kì í ṣèkan ní Nàìjíríà. Tẹ́ bá sọ, Tó bá yẹ kó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ẹnu yín yẹn ó ṣe kókó, bàbá. Do you know the millions of people that are under your church? Do you know the millions of Yoruba people that are worshiping in Redeemed Christian Church? Do you know the millions of people that are worshiping in Winners Chapel, Living Faith? Do you know the millions of people that are Deeper Life members, Celestial members, Cherubim and Seraphim, Anglican Church, Catholic? Ṣé ẹ mọ̀ bó ṣe lọ rẹ́rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má bẹ̀rù ènìyàn. Fear the Lord, the God that sent you, if truly tó bá yẹ kó sent yín lóòótọ́. Kò sí tí ẹnikẹ́ni lè ṣe. Nátánì tọ́lọ́run rán sí Dáfídì, kò sí tó ṣe, kò rí kankan ṣe. Dáfídì ò rí kankan ṣe sí. Ó dẹ̀ jíṣẹ́ tọ́lọ́run rán, ó bá tiẹ̀ lọ. That is God. That is God. Èèyàn ò ní láti bẹ̀rù ẹni ènìyàn bíi tiẹ̀. Ẹ má sì bí gbọ́, èèyàn burú, èèyàn ṣòro, ó lè bẹ̀rù èèyàn o. Ṣùgbọ́n tó bá ti di pé Ọlọ́run wà involved, if God is involved, you don't need to scare the bagger. Tí ò bá tí ì sí pé Ọlọ́run wà involved, o lè tó bá rí èèyàn, bẹ̀rù ẹ̀. Èèyàn burú, èèyàn ṣòro. By that moment yẹn, ó lè jẹ́ pé Sátánì ni wọ́n bá ń jẹ, ni wọ́n bá mú. Sátánì lè máa encourage wọn, ó yá, a ṣe lè ṣe báyé ẹ̀ jẹ́. Ìyẹn á dẹ̀ tẹ̀lé nǹkan tí Sátánì bá sọ fún. Ọlọ́run ò tí ì wà involve. Tọ́lọ́run bá ti wà involve nínú ọ̀rọ̀ ẹ̀, wàláhì, ò ní, you don't need to scare anybody. O fear rather, o ní láti bẹ̀rù ẹnikẹ́ni lábẹ́ bó ti wù kó rí. Ìbá ṣọmọdé, ìbá ṣàgbà, ìbá ṣọkùnrin, ìbá ṣobìnrin, ìbá ṣe gómìnà, ìbá ṣe president, ìbá ṣe olówó, ìbá ṣe olòṣì, o ò nílò láti bẹ̀rù ẹnikẹ́ni if God is involved. Ọ̀ bàbá, ẹ fẹ́ sọ fún wa pé God is not involved yet? Ẹ jáde kẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ ń sọmọ Ìgbò, ẹ dẹ̀ ń sọmọ Fúlàní, ìran Yorùbá nìran yín, àtọ̀tún yín, àtòsí yín, ìran Yorùbá lẹ́jẹ̀. Ẹ sọ fáwọn ọmọ Yorùbá, toró lóye ọmọ Yorùbá tó ń jọ́sìn lábẹ́ àsíá ìjọ yìí. Ẹ jẹ́ ká mọ̀ bóyá number one, ẹ sọ fún wa, ṣé kan ní Nàìjíríà, ká lè mọ bá ṣe fẹ́ adjust ara wa. Ṣé kan ní Nàìjíríà? Ẹ jáde, ẹ sọ. Number two, bàbá, number two, ẹ jẹ́ kó yé wa, fẹ́ mọ̀ lótìtọ́ àtòdodo bóyá Ọlọ́run kò tí ì sọ fún yín pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ kankan lórí ìpànìyàn gbogbo tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú ipò tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mọ̀, ẹ sọ fún wa. Ọlọ́run sọ pé kẹ́ ẹ má tí ì sọ kankan o, tàbí Ọlọ́run ní kẹ́ ẹ sọ̀rọ̀ o. Tọ́lọ́ bá ní kẹ́ ẹ sọ, sọ jáde, ẹ jẹ́ ká gbọ́. Bàbá, we need to hear from you. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ pín program, ẹ jẹ́ kó rìn. Ẹ̀yin bàbá bàbá, bàbá Fáṣọ̀rántì 100 years, bàbá Afẹ́ Babalọ́lá 96, Wọlé Ọlánìpẹ̀kun 80 kìíní kan. Ẹ pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó tí ẹ fẹ́ máa dárúkọ? Fálànà, gbogbo yín. I am saying this torí pé inú Ọlọ́run fúnra ẹ̀ gan ò dùn sí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ Bíbélì dẹ̀ sọ pé àwọn kan ń béèrè, wọn ò rí gbà, nítorí pé kí ni? Wọ́n sì béèrè. Gbogbo àdúrà tẹ́ ń gbà fún Nàìjíríà, tó bá yẹ pé ṣe lẹ̀ yìí sì béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́lọ́run ṣe dáhùn. Bàbá, you are not bigger than God o. People are giving respect, including myself, because we believe you are a man of God. Àwọn kan béèrè, wọn ò rí, torí pé wọ́n sì béèrè. Àdúrà tẹ́ ń gbà yẹn, Nàìjíríà yìí ọlọ́wà tún ṣe, tó bá yẹ pé ṣe lẹ̀ tẹ́ ń sì béèrè nǹkan, bàbá, because God didn't create Nigeria. It is the creation of the British. Àwọn British kọ́ ló create Nigeria, kì í ṣe Ọlọ́run. Àbọ́lọ́run ló fún wa ní orúkọ tá à ń jẹ́ ni? Ṣọ́lọ́run ló fún wa ní Nàìjíríà? Ìran Yorùbá lọ́lọ́run dá, ìran Ìgbò lọ́lọ́run dá, ìran Fúlàní, ìran Haúsá lọ́lọ́run dá. Ọlọ́run ò dá Nàìjíríà. That is why you are praying for Nigeria and the The prayer was not answered. Ọlọ́run ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun rí yín, kò ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ ní, torí pé kí ni ẹ̀ ń ṣì béèrè ni. Bẹ́ẹ̀ gbàdúrà fún Nàìjíríà fún ẹgbẹ̀rún ọdún, bó ṣe máa máa worst, ó máa máa worst sí i. Bàbá, nǹkan méjì yẹn la ní kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí sà. Ẹ sọ, ẹ jẹ́ ká mọ̀ bóyá ìkan ní Nàìjíríà. With your level of education, ẹ expatiate lé lórí fún wa bóyá lótìtọ́ àtòdodo ìdí rèé tá a fi jẹ́ kan, bóyá nítorí èdè wa, tàbí nítorí àṣà wa, tàbí nítorí ìtàn wa, tàbí nítorí kankan la fi jẹ́ orílẹ̀-èdè kan. Ẹ jẹ́ ká mọ̀, bàbá. Ìkejì, ṣé Ọlọ́run ò tí ì wà involve? Ọlọ́run ò tí ì sọ fún yín pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tàbí kẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ jẹ́ ká mọ̀, bàbá. Méjì yẹn ti tó. Ẹ̀yin tẹ́ mọ̀ fídíò, ẹgẹ fún bàbá Akíntóyè, ẹ bàbá Adébóyè, kò ní bàjẹ́ fún yín. I am saying this because of the pain, because of the pains táwọn èèyàn wa ń kojú. Ẹni tó kàn lẹ́ni láàrí, ta ló mẹ tó máa kàn lọ́la? I'm not saying this to disrespect you, my daddy. You are, aside of being a man of God, you are a father. Nothing can change that, and I'm not referring to you alone. Àti bàbá wa Adébóyè, Oyèdépò, àti bàbá Kúmúyì, àti bàbá KYC Sàṣìmọ̀ló, gbogbo yín, bàbá ni yín àtolúkọ̀yà. You are a father. Aside pé bóyá ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bàbá lẹ jẹ́ fún wa. We are old enough to be your grandchildren, but the way things are going, Ọlọ́run ti fi yín sáyè ńlá, ó ti fi yín sí ipò ọ̀wọ̀. Ó yẹ kẹ́ ẹ mọ ipò yẹn pẹ̀lú àtìlẹ́yìn Olódùmarè, kẹ́ ẹ jà fáwọn mẹ̀kúnnù wọ̀nyí. Ìyà tó ń jẹ wá yóò kọjá àfẹnusọ, and you kept quiet. You are scared of the government. You are not scared of God that sent you. Ọlọ́run tó rán yín, ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù ènìyàn láti sòtítọ́. That will be all for today. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣeun. Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó rìn, kó dẹ̀ kọjáde. Ìbùkún ní fórílẹ̀-èdè mi, orílẹ̀-èdè Yorùbá. Nọ́mbà tẹ́lẹ̀ fi reach out sí mi nìyẹn: 07046092484, 07046092484. Tẹ́ ẹ bá pè mí ní WhatsApp, ẹ má pè direct, kò ní lọ o. Tẹ́ bá pè mí ní WhatsApp tí mi ò dẹ̀ rí pé tàbí tí ò lọ, ẹ send message sí mi pé, "Ọmọlúkà, I want to talk to you." Nàìjíríà ti dorí kodò, mi ò rówó data déédéé, so mo máa ń láti máa pa data orí ẹ̀ fún àsìkò kan ní orí time tí máa ń tàn án. So tó bá ti message mi bẹ̀ pé, "Ọmọlúkà, I want to speak with you," tí bá ti tan data sí, màá pè ẹ́ padà. So mi ṣe dàrósà, mi ìdẹ̀ ṣe Dangote, mi ò ń ṣọ̀tẹ́dọ́lá, mi lówó mo fẹ́ máa fi da data 20,000 lójúmọ́ tàtúntán. So kò jù bẹ́ẹ̀ lọ. If you want to talk to me, if you call and the line is not through, just send a message: "Please, Ọmọlúkà, call me back." I will call you tí bá ti tan data. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín.